Wo kókó ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Tinubu bá àwọn ọmọ Nàìjíríà sọ ní àyájọ́ ìjọba àwaarawa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan sárá sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún bí wọ́n ṣe gba àlàáfíà àti ìjọba àwaarawa láàyè lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ sọ èyí nígbà tó ń kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí kú oríire àyájọ́ ìjọba àwaarawa ti ọdún 2024. Bẹ́ẹ̀ ti mọ̀ pé kò sí bí a ṣe fẹ́ gbètò ìjọba àwaarawa tí a kò ní dárúkọ Olóyè Moshood Kashimawo Abiola. Ààrẹ Tinubu kan sárá sí ipa tí Abiola àti ìyàwó rẹ̀ Kudirat Abiola kó lọ́dún 1993. Bákan náà, ààrẹ gbé òṣùbà fún gbogbo àgbà ọ̀jẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà fún iṣẹ́ takuntakun tí wọ́n gbé ṣe láti mú kí ìlọsíwájú dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Lónìí lọ́dún 31 sẹ́yìn, a bẹ̀rẹ̀ ìrìn-àjò sí ìjọba àwaarawa tó wà fún òtítọ́ àti ìdàgbàsókè orílẹ̀-èdè wa. Bó tilẹ̀ jẹ́ pé ìpèníjà wà bí a ṣe gùnlé ìrìn-àjò yìí, a pàdánù àwọn akíkanjú lọ́kùnrin àti obìnrin. Nínú ìrìn-àjò yìí ni a ti pàdánù Olóyè MKO Abiola àti ìyàwó rẹ̀, pẹ̀lú àwọn ológun bíi Ọ̀gágun Shehu Musa Yar'Adua àti Pa Alfred Rewane tí wọ́n fi ẹ̀mí wọn.